Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àbúrò tọ́nárẹ́bù, ẹ̀gbọ́n tọ́nárẹ́bù, gbogbo aṣọ press pátápátá. Ìdílé ó jàmàlà ó gbàgede. Ṣùgbọ́n ìdílé ó gbàgede. Ó ṣe tẹ̀sí olú ọmọ lọ́jọ́ jọ́sí. Ìdílé oníṣíjú adé. Èmi ní bẹ́ẹ̀ni tó lọ́wọ́ adé ní ìdí o. Àwọn tí kò bá mi tí olú ọmọ bá mi tọ́jú kókó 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 sàrí. Ah, church. Àlàó mọ̀sẹ́lì. Àmì Ọlọ́run ìjọba púpọ̀. Àlàó mọ̀sẹ́lì aláṣẹ yìí ìsàdédà. Èmi àti ẹjọ́ wa ni. Wọ́n máa bá a sọ alẹ́ yìí. Ẹ̀sùn jẹ́ o. Ẹ̀sùn jẹ́ wọ́n máa kẹ́. Nígbà tẹ̀ ó jẹ́ ẹ̀sùn ìlú ọmọ. Alẹ́ yìí. Bàbí sọ bá mi Ọlọ́run. Èèyàn rere là bá wa. Àmì Ọlọ́run. Èèyàn rere là bá wa. Àmì Ọlọ́run. Èèyàn rere là bá wa. Èèyàn rere là bá wa. Ó ṣe lọ́mọ lọ́mọ tó ló tún lọ́mọ. Ọmọ Yáyì, ọmọ Yáyì Sọ́lọ́mọ, Ọlọ́run. Èèyàn rere là bá wa. Àbá wa, káyé mi lè dùn. Mo sátẹ́ni ládùn lọ. Bàbá dàkúnà mi ò báwọn ẹni bàbá láyé. Káyé mi lè dùn. Bàbá mi ò sí ọlọ́run. Bàbá mi sọ. Ọlọ́run ó pè mí kí n bẹ̀ ju kí n wá máa bè yan. Ẹ̀sùn jẹ́ sọ̀kúnṣe rí bí ọlọ́kùnrin. Ọkọ mi ẹ̀mí Martins bá mi kí dáadáa. Ọlọ́run ó pè mí kí n bẹ̀ ju kí n wá máa bè yan. Owó ṣéwù ìyáálé lé mi dànù. Pẹ̀lú àwọn mi ti pọ̀ jù o. Alẹ́ ó bá lò lé mi dànù. Ibo ni kí n gbọ́dọ̀ lọ? Wọ́n ní pé lẹ́yìn ilé rẹ̀ kò sí. Iye kan tó lè gbà mí o. MC Olúọmọ ló jẹ́ máa bẹ̀ o. Ṣíjú ayé o, ló jẹ́ máa bẹ̀ o. Dáwà ló ṣáì káyé mi lè. Kò sámọ́ náà tí ó jọ ṣe. MC Olúọmọ. Ṣèpé owó elépo làwọn ń ná èrè tí ó owó elépo nílé tán. Ilé yìí nìyàn, ìgbọ́yà sọ fún. Èèyàn ṣáà, ọmọ kò ní owó elépo. Ẹ̀sùn ìjọba máa ń kẹ́ àbúrò ayédáadé. Ṣáì. Ìgbà kan rí o ti fẹ́ padà, o ti fẹ́ súra. Àyàdé ní ẹ wá ní pátápátá. MC Olúọmọ ló ní máa kọrin báyìí fún ẹ. Ṣáì, ìwà àtàdé ní ìgbà kan rí ẹ ti fẹ́ padà, o ti fẹ́ sún ẹ. Màmá ìbejì, ìgbọ́dọ̀ tí o sẹ́ni mọ̀ pé onígbèsè dúró sọ̀rọ̀ rẹ̀ láyé. Táyé fojú pọ́n ẹ o, tèmi pa ẹ o ti lẹ́gbẹ̀ẹ́. Ah, tata Emeka máa gbẹ́sẹ̀ nìkan.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.